Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àmọ́ pé àwa lè ṣèjọba ṣàwùsá
Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tí n bá kúkú wo iṣẹ́, màmá jẹun, màmá tà. Ṣèbí mo sọ ní ọjọ́ Wednesday tó kọjá, nígbà tèmi àti, àbí bóyá tọ̀sẹ̀ tó kọjá àbí tọ̀sẹ̀ tọ̀hún ni, nígbà tèmi pẹ̀lú Ọládéjọ wà lórí ètò, mo ní òtútù ọ̀rìnrìn tó wà ń ta yìí, pé tá bá ti ṣe Ọ̀ṣun tán, ẹ̀rí pé òjò máa rọ̀. Lánàá mo sọ fún yàn kan lọ́sàn-án náà pé à nígbà tó lótútù ipò, mo lótútù ipò ní tòótọ́, ṣùgbọ́n àìfarabalẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, kí lè ní ìtòṣù sọ̀là, òjò máa bẹ̀rẹ̀ sí rọ̀. Nípínlẹ̀ Èkó, inú òjò la wà láti alẹ́ àná ló ní wẹ́líwẹ́lí. Mo tí ó dá mi lójú pé kí n tó bọ́ sílé agodo, òjò ṣì ń rọ̀. Mi wàá mọ̀ bóyá tí wọ́n máa jáde àti dá, èmi ò lè sọ. Eléyìí wọ́n fi ń kí wa pé a kú wẹ́líwẹ́lí òjò lẹ́yìn àkókò yìí. Ẹ ṣe máa nípa kú ara lómi ni àbá kú ọwọ́ lómi. Adéjọkẹ́ Bákàrè ló ń kí n sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé. Gbogbo ìṣàjọ kóra wọn pọ̀, ó jọ ń wọ́ mọ́ra wọn ni. Ẹ bá ṣe ń ṣe Ọ̀ṣun tán ní ọjọ́ Sátidé tó ọ̀sẹ̀ tó kọjá, bẹ́ẹ̀ náà látún àtẹ̀sẹ̀ bọ́ ti ìṣẹ̀ṣe tó bá máa di ìjọ Sátidé àti Sunday 20 gangan ní ìṣẹ̀ṣe, ṣùgbọ́n mi máa ń gbé sí, wọ́n máa ń ṣe ní 20 and 21. Báwa náà ṣe máa ń gbọ̀lúdé, kí náà ṣe ń pè é náà, ṣe ń kọ́ ọdún ìtúnu àwẹ̀, ọjọ́ 2 ni. Èwo tó náà tó máa ń ṣe yẹn náà, Christmas, a ní Boxing Day àti Christmas Day. Wọn náà sọ pé bóyá 21 yẹn náà wà ní Boxing Day ti ọdún tìṣẹ̀ṣe ni a lè sọ. Tí ó bá dìgbà tí a bá gbé àwọn tí wọ́n mojú ògún tán lè pa bìnírè, tá a bá gbé wọn wá, wọ́n wá ṣàlàyé fún wa ìdí tó fi jẹ́ ọjọ́ 2 làwọn náà fi ń ṣe ọdún ìṣẹ̀ṣe. A sọ pé ìjọba ti ní kó máa ṣe ọlídé fún wọn, ṣùgbọ́n a ṣáà ní pé ọjọ́ 2 làwọn fi máa ṣe é. Aníkákọ́ fìyẹn tó yín létí ná. Ẹ̀ka tó wá fi lè kún gbogbo àwa tí à ń lo ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ alágbèéká, ìyẹn telecommunications subscribers, lábẹ́ àsíá lẹ́yìn àwọn tá a pera wa ní the National Association of Telecom Subscribers, NATCOM, tí ààrẹ wa, èmi ò mọ tó ń ṣe pàdé rí o, mi ò bá wọn ṣe pàdé rí o, mi ò bóyá ara lè bá wọn ṣe o, tó ń jẹ́ Adéolú Ògúnbànjọ, ó ṣe tán báyìí láti ṣe kíni, láti gbé, ó fẹ́ gbé, ó ń gbèrò láti gba ilé ẹjọ́ lọ látàrí kíni wọ́n náà fẹ́ fi 5% kún tax kún ìpè wa náà. Wọ́n ní láéláé àwọn ò gbà. Wọ́n ti gbé ìgbésẹ̀ tó ń lọ síbi ọjọ́ 3 kan, wọ́n ti hàn dé báyìí pé wọ́n máa tẹ̀síwájú nínú ìgbésẹ̀ náà. Bóyá bọ́n ṣe wá fẹ́ ṣe tí kò tiẹ̀ wáyé mi, bọ́n fi kún, bọ́n fi kún, kò tiẹ̀ yá wa gan. Torí bí èèyàn mi kan tó ní, mo ní network wo ló ń lò? Ó bá ní, ó bá dárúkọ, mo ní mo rò pọ́ùn network báyìí báyìí, ní network wo ni? Ẹ̀yin tí ẹ̀yin ara lẹ́mọ̀ mọ̀ tí mò ń sọ yìí. Ó ní wọ́n á fún ẹ ní data, tó bá fún ẹ ní data, wọ́n á tún seize network. Ẹ̀yin ara ilé tí mo network tí mò ń sọ yẹn, ẹ má jẹ́ ń darúkọ kó má ní pé èèyàn ń ba iléeṣẹ́ àwọn jẹ́, àbí pàtó bá wọn polówó. Wọn á fún ẹ ní data ṣùgbọ́n ò ní rí lò. Ó ní pé òun kọ́ ni ìyẹn. Ní báyìí tó wọ́n gbé gbèsè pọ̀ tó fẹ́ fi kún un, tàbá pé ńgbà míì gan, ẹ̀ kàn gbọ́ bíi pé bóyá ẹ̀rọ ògì ló ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ ẹni tó wà lọ́hùn, ẹ̀ ní gbọ́n tán wí pam, ó ti já, wọ́n sì ti jáwó, ẹ̀ gbọ́n nǹkan tán sọ ò ń gbọ́n bá tó wọ́n fowó kún. Bóyá tí a bá ń ra, ẹ̀yin tẹ̀tẹ̀ máa ń yá credit, àánú yóò ṣe mí. Tó bá yá credit ₦200, wọ́n á gba ₦20 lórí ẹ̀. Ẹlòmíì ò san 10% fọlọ́run rí, ìdá 10 kò sọ fọlọ́run rí. Sàkábàì agbára káká ni ó sì sọ fún àwọn ẹ̀rọ alágbèéká, àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká. Wọ́n náà fẹ́ẹ́ fi 5% táàsì owó orí, wọ́n tó fẹ́ẹ́ fi kún un.
Tó bá fi kún fáwọn tó ń àwọn iléeṣẹ́ yìí, ṣe mọ̀ pé ara wa náà ló máa padà sí. Àwọn tó ń gbèrò náà ni tó jẹ́ mínísítà fún finance, ìyẹn Zainab Ahmed, olóńgbé ìgbésẹ̀ náà tó sì ní bá wọn sọ. Ńgbà tán wá bẹ̀rẹ̀ lọ́wọ́ akin ẹgbẹ́ aláfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ìyẹn Professor Isa Pantami, tó jẹ́ communication and digital economy, tó jẹ́ mínísítà fún digital communication and digital economy, ó ní wọ́n fi tóun létí, òun kàn ń gbọ́ bí àhesọ ọ̀rọ̀ ni. Báyìí pé wọ́n fi tóun létí ni, ó ṣeé ṣe kí wọ́n má fi kún owó, kó má gbà láàyè. Kò àmọ́ bóyá tó wá ń gbìyànjú láti sọ fún wa ní pé òun náà lẹ́nu lọ́rọ̀ ń bẹ̀. Gbàtàn ti pè ń sí yẹn, kò sọ́nà ń bẹ̀. Bóyá tán bá pè sí i, ó lóun bá mọ bọ́wọ̀n bá ṣe gbé e, àbá mọ bá ṣe fẹ́ ṣe é. Ẹ̀kọ́ ní kálukú náà gbọ́ ọ̀yà náà ló ń pèrè ẹ̀ lólóòrè. Gbogbo náà sọ pé ibi tó ń wà yìí, àyè tí mo wà yìí o, àyè pàtàkì ni. Bóyá ohun tó wá ń gbìyànjú láti sọ ni pé òun ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ẹgbẹ́ àwọn telecommunication subscribers, pé òun ṣe àtìlẹ́yìn fún wọn kán lọ sílé ẹjọ́, pé wọ́n gbọ́dọ̀ gbà kí wọ́n fi owó kún, kán gba 5% kún owó orí tí wọ́n gbà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dàbí pé àwọn ìjọba tó wà nílùú wa wọ́n tiẹ̀ mọ̀ pé nǹkan kan ó ń kan rárá rárá ni. Wọ́n dẹ̀ ń tẹ́wọ́ pé kò sówó, kò sówó, lọ́nà sì ń pa. Ẹ lọ síbi tó bá ti ń ṣe àjọ àbí tó bá ń ṣènáwó kan, ẹ wo ohun tí wọ́n ń lò, ẹ wo ohun tí wọ́n ń jẹ ń bẹ̀. Ẹ mọ̀ pé àwọn ará bí wọ́n dájú débi pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹyọ kan tá fúnra fún bára sọ̀rọ̀ pé ṣàlàáfíà lẹ wà, a lè wálé ọdún o, ṣé bọ́ ẹ báwọn gbogbo ọ̀dẹ́ ṣe rí, ẹ mọ́ bínú o, ó dáa náà, ẹ tiẹ̀ gba ₦400 mi náà fi kún owó náà tó fẹ́ fowó kún yìí. Nígbà tí wọ́n bá ra káàdì ₦200 sórí fún gbàtà 5% kún, ó máa dàbí pé kíni, ṣé ó máa dàbí pé káàdì 150 jálá tán mà wọ́n ṣe rewájẹ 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 lórí ọ̀rọ̀ wọ mítà iná. Tẹ́lẹ̀ tá a bá ra oní ₦2,000 bí ₦5,000, àmọ́ iye tá a máa ń gbà ó lé ní 120 tá a máa ń gbà nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ń gbà yẹn, bóyá 120 ó lé sókè ní, ṣùgbọ́n sìn 104 oní 4, oní ₦5,000, 104 díẹ̀ pín ní síbáyìí ló fi lé ní 100. Wọ́n ṣe rewájẹ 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 tó bẹ̀rẹ̀ lórí ẹ̀rọ alágbèéká, ibo náà ti ní rewá bọ́yẹ̀ ṣe ń gbà tó náà tó ń yáwó, èwo náà fẹ́ ṣe báyìí? Ẹ̀yin ará ilé, ẹ wò ọ̀rọ̀ náà kọjá sísọ, ó gọ̀ǹtì ọ bí àsọ̀gá mi kan wọ́n ní ọ̀rọ̀ náà gọ̀ǹtì ọ. Ẹ jáde ilé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀ lọ́hùn. Tí wọ́n padà dé, àbọ̀ sórí àwọn ìròyìn tó hàn dé, àkànmú ní ṣókíṣókí torí àkókò kò fi bẹ́ẹ̀ bá wa dọ̀rẹ́. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tó dàbí pé ó ń bomi tútù sọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn, pàápàá jùlọ àwa tá a wà nílẹ̀ agodo. A kàn ń gbìyànjú ni, àti ẹ̀fẹ́ máa sọ àwọn ìròyìn kan, àfẹ́ máa gbé síta, àfẹ́ máa gbé síta. Ṣé ti ẹni tí ó rán ọmọ ẹ̀ lọ léèwé, tọmọ kàwé gboyè, tó wà ní law school, tó ní asthma ní law school ìpínlẹ̀ Èkó yìí ni o, tán sì gbé lọ ilé ìwòsàn tó wà ńbẹ̀, ó sì gbàbẹ̀ kú látàrí kíni? Wọ́n ní kò sí oxygen. Abẹ́rẹ́ náà fún ó bá ń pariwo, òun ò lè mí, òun ò lè mí, òun ò lè mí, ó tó fi gbẹ́mìí mì. Wọ́n ti ké sàpàtà kó bá wọn wádìí ẹ̀. Àbí tọmọ MAPOLY tó ń lọ sí Ìṣẹ́yìn láàrin Rẹ́mọ, Abẹ́òkúta sí Ìjẹ̀bú, tó dàwátì, pàtó máa rí òkú ẹ̀ náà rí, wọ́n tó fipá bá a lò pọ̀. Èwo la fẹ́ máa sọ? Ó dà pé gbogbo tó ń ṣẹlẹ̀, ìjọba tó fẹ́ fowó kówó kíní gbogbo ẹ̀. Tẹ́lẹ̀ èèyàn bá ń gbọ́ gbogbo nǹkan míì tó ń ṣẹlẹ̀ gan, èèyàn máa rò pé ṣé kò ní ṣe é ṣe báyìí kí n kúrò Nàìjíríà? Ṣùgbọ́n mo fi dá lójú pé dídùn lọ́sàn máa so, ọjọ́ kan ajọ́ kan gbogbo ilé àdópin láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí n dé lágbára kí wọ́n kọ́ tán ní fún wa. Ká Ṣàlàyé sí ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀. Tá bá sọ pé ọ̀rọ̀ dọ̀tí, kẹ́gbà tí à ń kékeré, wọ́n máa sọ kinní kan pé àrùn wọ̀sí tinú ẹ̀gbin là wá, iná ló ń ṣe kínni ìparí ẹ̀ lé. Wọ́n sọ pé ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Nípínlẹ̀ Èkó, tá a bá wò káàkiri, mo máa ń wò pé ṣé ìpínlẹ̀ Èkó wa náà lélẹ́yìí?
Níbi tí àwa gbé láti pínísín, tí wọ́n ní pínísín, kì í ṣe pé a ti bàlágà bí a ti mọ tí a ti, kì í ṣe pé a ti mọ tó ń ṣẹlẹ̀ táwa ti dé Èkó. Tó bá ní ọmọ ọwọ́, kì í ṣe ọmọ ọwọ́ aláfẹnujẹ́ o, ọmọ ọwọ́ làwa ti dé Èkó. Ibẹ̀ náà la dàgbà sí. Tá a bá rìn káàkiri àwọn ògbè kan, máa wò pé ṣé kò wà náà lélẹ̀, ṣé ibi tá a ti bẹ̀rẹ̀, bí tá a dàgbà sí ni, ṣé ibi tá a gbọ́njú sí ni. Ní báyìí o, wọ́n ní pé ó tó 83 èèyàn nípínlẹ̀ Èkó ló ti gba ìdájọ́ lórí ìwà dídà ìdọ̀tí síbi tí kò tọ́. Tẹ́ bá wo àwọn òpópónà wa, àárín títì, wọ́n á ti gbé láìlọ́ọ̀nù ṣòkòtò ṣòkòtò, wọ́n á ti dì í síbẹ̀, wọ́n á jù ú lẹ̀ ńbẹ̀. Ó wá dàbí pé tẹ́ bá gba ibì kan kọjá ní àárín ìṣẹ́jú 10, 15 tí ò sí nǹkan kan bẹ̀, tẹ́ bá máa padà dé báyìí, òkété ìdọ̀tí ni. Ẹ máa wò pé bóná ti kó dọ̀tí débẹ̀. Ẹ sì yẹn lé ní. Ìkejì, àwọn ibùdókọ̀ ọkọ̀ wa tó ń pè ní garage, àwọn onímọ́tò, bóyá wọn ìgbà tó ní kí gbé báskẹ̀tì síbẹ̀ gan, apẹ̀rẹ̀ síbẹ̀ tá a máa jù dọ̀tí sí, àti kí ẹlẹ́rìndòdò àti ọ̀rá àti kíní ẹ̀pà tó ní kán gbé sínú mọ́tò. Ìmíì tó bá gbé síbẹ̀, tó ṣe lóòótọ́ tó gbé síbẹ̀, tó bá ti dé gáràjì, bóyá wọn kí mọ ibi tí wọ́n fẹ́ dà sí ni o, àbí kán dà á lẹ̀. Etí ò bá tẹ̀ wá ní apẹ̀rẹ̀ tí wọ́n fi ń kó dọ̀tí sínú mọ́tò, àwọn èèyàn wa, oyè yín bọ́yẹ ń jẹ́ ẹ̀pà ìjọ àpà inú mọ́tò ni, bẹ́ẹ̀ náà ń jẹ kí náà ń pè é, àsálà ìjọ à, bẹ́ẹ̀ náà ń jẹ oríṣiríṣi nǹkan náà ń jẹ, wọ́n á jù lẹ́nu mọ́tò. Ìyẹn tó bá lójú tì tí ó jù síta láti inú mọ́tò. Ike ẹlẹ́rìndòdò ìta látòjú wíńdò mọ́tò ní fíàm. Èyí tó bá wò pé tára bá fín díẹ̀, á jù nú mọ́tò. Ṣe tó bá tún dé gáràjì náà, ọ̀yẹ́ náà rọ̀dá lẹ́nu gáràjì, wọn àmọ́ ibi tó ń kó sí. Ṣùgbọ́n àti ọ̀hún lójú tó yẹ kán jù sójú títì, àwọn tó ní kán máa gbálẹ̀. Níjọ́ kan mo bèrè lọ́wọ́ lórí ètò kan, èmi pẹ̀lú ẹni tájọ́ ń ṣàtọ́kùn ètò náà, mo ní gbọ́ná, orí afẹ́fẹ́ la wà, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ àwọn ọ̀gá lọ́mà òdúbò mi, tẹ́ bá ń wò mí àbá tó bá mọ̀ wọ́n, kẹ́ bá a sọ fún wọn, ṣé àwọn tẹ́ gbà kán máa kólẹ̀ kó dọ̀tí, àwọn tẹ́ ní kán máa gbá títì, ṣé ẹni kan máa gbàdà sínú gọ́tà ni, àbí ẹni kan gbà kan kó kan wá níbi tó máa dà sí? Àti ìrí mi torí ọ̀pọ̀lọpọ̀ bí tí mo bá lọ ṣàǹpé gbà tá a kú wọṣọ ọlọ́pàá, bẹ́ẹ̀ là wọ aṣọ EFCC, gbogbo àná darapọ̀ mẹ́yìn èrò náà ni. Wọn mọ̀ bóyá oníròyìn lélẹ̀, bóyá ọ̀tẹlẹ̀múyẹ́ ni, tí wọ́n má lọ ju fóònù, kí wọ́n má lọ gba fóònù, kí wọ́n má lọ fọ mọ́lẹ̀ ni. Mi ì bá ya fọ́tò àbí kí n rìkọ́dù, kí n jù sórí afẹ́fẹ́, kẹ́ wá wo nǹkan tí à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ tẹni kan máa gbálẹ̀ inú gọ́tà náà gbàdà sí, a máa ń rí ní gbogbo wọn o. Ní báyìí wọ́n ní pé àwọn tí ó yẹ pé wọ́n ń ṣe ìwà àdọ̀tí tán ṣe dáadáa nípínlẹ̀ Èkó, bíi 183 náà ti dá lẹ́jọ́. Ẹlòmíì ó lọ ibi correctional center, ọgbà ẹ̀wọ̀n, ẹlòmíì ibẹ̀ náà rán lọ. Ẹ̀wọ̀n míì bíi 1,200 ni wọ́n ní kán lọ́ọ́ máa gbá ilẹ̀, wọ́n ní kán máa gbálẹ̀. Wọ́n fún wọn ní 3,000, 3,000 fine, kí náà yẹn ń pè ní owó ìtanràn, ₦3,000 fún ẹlòmíì. Wọ́n ní kán máa gbálẹ̀ nítorí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn pé wọ́n da ìdọ̀tí síbi tó tọ́ àti ibi tó yẹ. Èmi wá a ti ń gbà níyànjú pé ká tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n gbà pé kán máa bá wọn kó dọ̀tí ládùúgbò pé èmi ìrírí tèmi lèmi fi ń sọ̀rọ̀. Iye tí wọ́n fún èmi, wọ́n nítorí mò ń gbélé flat ni náà ṣe fún mi ní iye owó yẹn kí n máa san ní oṣù méjì méjì. Ó dáa náà. Ẹlòmíì tó yẹ pé kò gbélé flat náà, tó jẹ́ lóńbí ló konú ni wọ́n ń jà. Ó ń ṣẹlẹ̀ nílé ọkọ ẹ̀gbọ́n tèmi, ó lóun ò dalẹ̀, òun ò lè bá wọn dáwó lẹ̀ ìtorí òun ò dalẹ̀, òun ò dalẹ̀ sínú dúrọ́ọ̀mù tán gbé síwájú ilé pé kí wọ́n máa fi wá gbé ilẹ̀. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé dákun, bo lẹ́wọ̀n ń dalẹ̀ tẹ́ ń lò sí ara àwọn tó ń sọ lélẹ̀ yọ́tọ̀ bá tẹ̀ wọ́n. Ó dáa náà, ó níjọ́ kan lónìí. Yàtọ̀ sí yẹn, àwọn onímọ́tò wọn ti fẹ̀sùn kàn án lọ́pọ̀ gbà pé wọn kì í wá kólẹ̀ lákòókò.
Ó dà tábà ń kólẹ̀ lásìkò, àwọn náà sọ wọ́n ní pé àwọn agbègbè kan wọnú, ó ṣe jágajàga, ó ṣe gbóṣàwó. Àjọ LAWMA wa tún dá, iléeṣẹ́ LAWMA tó wá dá kan lẹ̀ pé àwọn tó máa ń fi kẹ̀kẹ́ kólẹ̀, ṣùgbọ́n wá fáwọn yẹn ní káàdì ìdánimọ̀. Ṣùgbọ́n lára àwọn míì tó rí pé àǹfààní tó tún sílẹ̀ fún mi yìí, kémi náà tún bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tí ò ní káàdì ìdánimọ̀, tọwọ́ sìnkún òfin bá ti bà, àfojúbalẹ̀ ẹjọ́. Àwọn kan ṣoṣo tán lẹ́tọ̀ọ́ láti gbé ilẹ̀ òun ni àwọn tí iléeṣẹ́ LAWMA tó fún ní káàdì ìdánimọ̀. Nítorí túmọ̀ sí pé tẹ bá ráwọn tó ń ti kẹ̀kẹ́ lọ tó ń kólẹ̀, ẹ bẹ̀rẹ̀ wọn pé káàdì ìdánimọ̀ ẹ̀dà, kí n lè ṣe kí ni kí n tó gbélẹ̀ fún ẹ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n bá ti ń tì kúrò lọ́dọ̀ yín, ojú àgbàrá ẹnu ọ̀nà street yín náà máa lọ dà sí. Bóyá yẹn ló fà á tó fi di pé tẹ́ bá gba ibì kan kọjá láàrin ìṣẹ́jú 15, tẹ́ bá máa padà débẹ̀ báyìí, ẹ̀ kàn rí pé àà, ibi kan mo gbà kọjá ń sìn ni, ṣé ìdọ̀tí wá di atẹ́gùn ni tó di pé tó wá pọ̀ tó báyìí ládùúgbò? Ẹ máa wò bẹ́ẹ̀. Ìyẹn ní ẹ̀yọ̀ kẹ́sì yẹn ní méjì. Ẹ ká wá béèrè lọ́wọ́ àtọléwá àtẹlẹ́mù, ṣé onílé yín ò dì sọ́wọ́, àjèjì yín, àlejò yín kò dì sẹ́rù? Wọ́n ní gbogbo àwọn àjèjì tó ń wọ ìpínlẹ̀ Èkó, ó dàbí pé wọ́n tẹ̀lé ìlànà òfin bí a ṣe ń ṣètò ká kó ìdọ̀tí síbi tó tọ́ àti ibi tó yẹ. Tí bá ní kí n tọ́ka bí méjì fún yín ní Agége ń bí, níbi tí mo gbà kọjá ní ẹ̀kọ́ kan, á dàbí pé èèyàn ń ṣe òfófó, èèyàn di whistle blower nìyẹn. Ṣùgbọ́n mo lè ṣe é fún àǹfààní àti àlàáfíà ará ìlú. Nítorí sọ pé ìgbéga ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àjùmọ̀ṣe ni. Àjàkálẹ̀ àrùn kò ní bọ́ sí ìpínlẹ̀ Èkó láṣẹ Elédùmarè. Ìyẹn ní ti abala tìyẹn. Ẹ jẹ́ ká wá lọ sí ti kíni NDLEA. Wọ́n tú àṣírí ẹrù òfin tí wọ́n dì pamọ́ sínú orí panla. Ọlọ́mọdé àjọràn ẹni tó yẹ pé orí òpòròpò hope tó bá ṣe ó ti jẹ́ ó gbé ẹ̀fọ́ kan wá bí iṣẹ́ ńjọ́ kan, ó sì wá bí iṣẹ́, ẹ̀fọ́ ẹ̀ mọ̀ ta sánsán o, orí panla wà ń bẹ̀. Hope mi, hope mi kan náà ni, kí ló fẹ́ ṣe fún mi? Ó ṣe ẹ̀fọ́ vegetable, ẹ̀fọ́ ló ṣe, bóyá ẹ̀díkà ìkànnì mi tí ẹ mọ̀. Ẹ wo ibi tó ká mi lára dé, mo ní hope torí Ọlọ́run, ṣé ò ní wá fẹ́ búrọ́dà mi báyìí? Ó poropò, ó wà níbẹ̀, ọlọ́mọdé àjọràn. Ó dáa náà ká jẹ́ pé wọ́n rí kíní kódé ìlú tó ń kó lọ láti orílẹ̀-èdè Nàìjíríà, tán rí yọ kúrò ńbẹ̀. Ṣé rábàràbà àwọn egbògi tán kó sórí panla yìí kò tí ní wà lára kíní panla yìí? Tẹ́ bá dẹ̀ máa wí àǹkan ní èmi ò mu kíní kan, èmi ò mu gbó, èmi ò mu sìgá, èmi ò ń ṣe. Ẹ ti gbàgbọ́ pé ẹni tó ń fa sìgá tó dúró síbẹ̀ tó ń tú efí ẹ̀ jáde, wọ́n tó dúró tó fà gan, ó mú jẹni tó ń mú lọ. Ó dẹ̀ nígbà tán wá kó àwọn kìíní sórí ọpọlọ àwọn ẹja yìí, á ọgbọ́n oríṣiríṣi kan kúnnú àwọn èèyàn wa. Wọn tẹ wá ro ibi ìpalára, ìjàmbá tó wà nínú ẹ̀, torí pàṣàfẹ́ lówó ìṣá, a fẹ́ di èèyàn pàtàkì láwùjọ pẹ̀lú ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀. Tọ́nà tó bá jẹ orí kìíní ìgàn tẹ́ bá sọ nígbà tẹ́ bá ti kó àwọn ẹrù àlùkáwà ní abíkí náà ṣe ń pè àwọn ẹrù àlùwàǹsà tẹ́ kó sórí ẹja yìí, tẹ́ bá ti kó kúrò, ṣé wọ́n máa tẹ́ja síta, àwọn èèyàn tún wá rà, wọ́n máa sè é. Kọ́ ló ń gbà wá o. Jáde lè agbára tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ọwọ́ sìnkú òfin ó tiẹ̀ ti bà wọ́n, àtàwọn tán di ẹrù tí ò tọ́ àti tó di ẹrù tó tọ́ àtẹni tán fi iṣẹ́ rán, gbogbo wọn bá lọ ọwọ́ ṣìnkún òfin ti bà. Ẹ jẹ́ ká gbóṣùbà sàdánkátà fún Kẹ́ni Búbà Márúwá pẹ̀lú àwọn tó jọ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ rẹ̀ pé àwọn òròyìn ó ti ń jáde, ń jáde síta, ń jáde síta. Àbọ̀ tán ṣe tẹ́lẹ̀ náà ń ṣe wọn kàn fún níròyìn wọn bùn wá gbọ́ ni, kò yé wa o. Ṣùgbọ́n ètí bàbá yìí tó yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní ìtò ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, iṣẹ́ takuntakun ni. Ẹ jẹ́ kí wọn nǹkan tán ní fún wa nílé agbára. Ẹ bá gbé kúrò ńbẹ̀ o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Yorùbá.
Ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Nípínlẹ̀ Ọ̀yọ́ la fẹ́ sáré dé báyìí, pàápàá jùlọ ní ìlú Ìsẹ́yìn, ló nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2019. Ibẹ̀ lọ̀rọ̀ tí kò ṣẹyọ tí wàhálà ti bẹ́ láàrin àwọn olóró àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Bó yẹ pé bóyá kìrìsìtẹ́nì náà wà láàrin wọn, ṣùgbọ́n mùsùlùmí ọ̀nà gbalẹ̀ ẹjọ́ lọ wípé kán fi òfin de ìrọ̀ ìséde ní ìgbà tí wọ́n bá ń ṣe orò. Wọ́n ní pé báwo náà yẹn sọ́nà, High Court prohibits Oro Festival curfew. Ìyẹn ilé ẹjọ́ ti fi òfin de ìséde ní àkókò ọdún orò. Òfin náà fi de ni pé ṣe pé tá máa ń ṣòro wọn lóbìnrin òun wáyé wò ó, wọn lóbìnrin ò kí ń wò ó, ṣùgbọ́n ọkùnrin lè wò ó. Àwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbègbè tá à ń sọ yìí, Ìsẹ́yìn, wọ́n máa ń séde pé kónílégbélé nígbà tá a bá ń ṣe ọdún orò yìí. Mo rántí ọdún kan náà, ẹ má bínú ara lé, tí mo wà ní ìlú Ọ̀yọ́ gangan, Aláàfin, ọjọ́ 7 la fi wà nílé. Ó ti pẹ́ o, ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe díẹ̀ sẹ́yìn. Ọjọ́ 7 la fi wà nílé. Wọ́n ní wọ́n ń ṣe ọdún orò. Ẹ àpẹẹlẹ ìwé sì pọ̀ ní ìpínlẹ̀, ní ìlú Ọ̀yọ́. St Andrews ìgbà yẹn wà ń bẹ̀, ó dàbò tètè dé yunifásitì báyìí. School of Survey wà ń bẹ̀, àti special ó wà ń bẹ̀, technical school wà ń bẹ̀, tí n bá nǹkan dárúkọ lérè fi bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ iléèwé tó yẹ pé ẹ̀yìn odi láti wá. Ìgbà àkọ́kọ́ tí mo ní ìrírí ẹ̀ nìyẹn. Nígbà tó máa ṣẹlẹ̀ ní ìlú Ìsẹ́yìn ní 2019, wọ́n ti ń ṣe tipẹ́, ìṣẹ̀dálẹ̀ ni nǹkan bá láyé ni tó ń ṣe kó tó di pé kìrìsìtẹ́nì, ẹ̀sìn kìrìsìtẹ́nì dé, ẹ̀sìn mùsùlùmí dé. Ọ̀pọ̀lọpọ̀ tó jọ ń ṣe ọdún yìí náà, ọmọ oúnjẹ orúkọ mùsùlùmí tó jọ wà ńbẹ̀, tó jọ ń ṣe orò yìí. Ṣùgbọ́n ní ọdún 2019, wàhálà kan bẹ́ sílẹ̀ tó yẹ pé àwọn kan gbẹ́mìí mì nípasẹ̀ làásìgbò yìí. Wọ́n kó àwọn tí ajere ọ̀rọ̀ náà tó símọ́ lórí, ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n fi wọ́n lẹ̀ láì jẹ́ pé wọ́n fi ìyà tó tọ́ jẹ wọ́n. Bóyá ń pè ní bóyá àmọ́ nǹkan tó ń pè ẹ mọ̀ jẹ́ ń sọ nǹkan tó ń pè, torí kán wà lọ ní pé ṣé ìwọ wá jẹ́ bíi kinní kan ni, àmọ̀dí tán ṣe fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n àwọn kan gba ilé ẹjọ́ lọ wípé láti àkókò yìí lọ, ìyẹn Àáfàá Yusuf tó jẹ́ olóṣáájú àwọn ẹlẹ́sìn mùsùlùmí, League of Imams and Alfas, àwọn náà ni Àáfàá Yusuf Muhyiddin ló gba ilé ẹjọ́ lọ tán lọ ní pé kí wọ́n fi òfin de ọ̀rọ̀ à ń gbé à ń sénimọ́lé lákòókò orò. Ńgbà tán ẹ̀yìn orẹ́yìn wọ́n fi tó gómìnà létí o pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yìn orẹ́yìn wọ́n dà pé ilé ẹjọ́ àwọn gbé ìgbésẹ̀ pé kán lọ yanjú ẹ̀ ní tùbínùbí, kó ní kálukú máa lọ, bóyá wọ́n fẹ́ kí wọ́n ṣe ìfaradà ẹ̀sìn láàrin ara wọn. Ìtorí tẹ́ bá wo mùsùlùmí àtàwọn tó ń ṣòro iná, ọmọ sẹ́yìn ni wọ́n, wọ́n ń ṣàjèjì, ọmọlé kan náà lẹ́lòmíì nù wọn, ọmọ ẹbí kan náà ni wọ́n. Ẹ ṣó wá ṣeé ṣe kí wọ́n á di pé ọmọ bàbá àtọmọ ìyá wọn kóra wọn lọ ilé ẹjọ́? Ẹ mọ́ gbàgbé wọn ní àkìtì ilé ẹjọ́ dé, àbọ̀ ọgbà àgọ́ ọlọ́pàá dé, ká tó wá dọ̀rẹ́ wá di kó ní kálukú kó pààlà sáàyè tiẹ̀. Bóyá ẹ̀ náà fi rò pé kí wọ́n lọ ṣe ní tùbínùbí pé kán faradara wọn. Eléyìí náà ti ń ṣe Kó tó di pé ẹ̀sìn mùsùlùmí ó dé, kí ti Kìrìsìtẹ́nì ó tó dé. Ẹ̀ ń gbà tó ó ṣe wá di láàrin ọdún mélòó síra wọ́n sìn ṣẹ̀ṣẹ̀ jígìrì ni. Lẹ́wọ́n ní pé kàn fagilé pé kinní kankan kan wọ́n gbégilé, wọ́n ní pé ẹ lọ́ọ́ fara dà láàrin ara yín. Ṣùgbọ́n ọ̀kan ní rárá, ilé ẹjọ́ ti gbégilé pé kò sí ààyè à ń séde ní àkókò orò. Ọlọ́run bá wọn tó tá a máa sọ náà nìyẹn. Ọlọ́run bá wọn tó, torí pé tọ́lọ́run ó ṣeé ṣe fọ́lọ́run ọba kó jẹ́ kí gbogbo wa máa ṣe ẹ̀sìn kan ṣoṣo. Èmi wá bó ṣe di pé àwa dùn ní pé à ń bára wa jà lórí ẹ̀sìn, kò jọ kò jẹ ẹ̀sìn. Wọ́n ní pé tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì o. Ìyẹn ló dífá fún wa níbo ní ìlú Èkó, lágbègbè wo Ìgbogbo lónìí gangan wọ́n ṣe tán láti ṣe Orò Festival lónìí gangan ni, kì í ṣọ̀la. Orò Àbọ̀sán Festival wọ́n máa ṣe. Wọ́n wá ti gba àwọn ará àwọn obìnrin nímọ̀ràn pé àwọn agbègbè kan wà tán gbọ́dọ̀ gbà, pé báyìí ni kí wọ́n gbà. Á ní pé mi ò tó mi báyìí lóye, mi ò tó pè yín lórúkọ, ṣùgbọ́n lórúkọ wọn lórúkọ báyìí náà là á pè ọba aládé, His Royal Majesty Ọba Barrister Abdulsemiu Orímádégún Kasali Adégbòrúwà of Ìgbogbo Kingdom. Òun ló fi tó wa létí pé lónìí o, òní lọ́jọ́ 15, 15th of August, ìpè Orò Àbọ̀sán ọdún ẹ̀ wọ́n máa ṣe. Ibi táwọn tìsẹ́yìn ti sọ pé kán gbégi lé ìwọ́de àìséde nípínlẹ̀ Èkó ní gbogbo ó máa wáyé. Ìṣẹ̀ṣe òun làgbà, ọ̀sẹ̀ ìṣẹ̀ ọdún ìṣẹ̀ṣe òun la wà. Wọ́n ní pé ìṣẹ̀ṣe làgbà, gbogbo wa pátápátá náà ni àníbi tá a ti ṣẹ̀ wá. Kìrìsìtẹ́nì lèmi, èmi ò ní nǹkan míì tí mò ń ṣe mí. Gbogbo tó ń sọ yìí, orí ètò náà mo ti mọ gbogbo ẹ̀. Nǹkan ṣèwádìí lọ́tùn lósì, òun náà la fi mọ nǹkan tí ó dá lé lórí. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀, tí màá tún sọ, tí mo tún fẹ́ sọ, mo ti sọ tẹ́lẹ̀, òun náà ní pé ká gbìyànjú láti lè tolerate ara wa, ká fara dára wa, ká rí i pé ẹni tẹ́ ẹ bá pè pé kó darapọ̀ mẹ́sìn yín, tí ò bá darapọ̀ mọ́, ẹ máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ṣetán láti jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run nìkan, kò sẹ́nikẹ́ni tó wá sọ́dọ̀ Ọlọ́run gan sọ, ó ní kò sẹ́ni tó wá sí ọ̀dọ̀ mi láì jẹ́ pé mo pè é. Òun gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀. So àwa tá a ti mọ̀, tá a rí pé a wà nínú ìmọ́lẹ̀, agbára wa kọ́, mímọ̀ ṣe wa kọ́, òye wa kọ́, Ọlọ́run mọ̀ mọ̀ yàn wá fẹ́ ló fi fà wá. Kì í ṣe pé kò yàn wọ́n náà fẹ́. Ọlọ́run sì ní agbára, ó ní agbára láti jẹ́ kí gbogbo wa pátápátá ká máa ṣe ẹ̀sìn ẹyọ kan. Ṣùgbọ́n fẹ́ torí pé ó dá wa ní àwòrán rẹ̀, ìmísí ẹ̀ òun la fi wà láyé, la fi wà láàyè, òun la fi ń ṣe nǹkan tí a lè ṣe, òun náà la fi ń jẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé fàákájà lórí ọ̀rọ̀ ẹ̀sìn àwàwọ̀ ẹ̀ bọlẹ̀. Ẹ má jẹ́ ká tún dógun àtọ̀tẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ tiẹ̀ wò báyìí, irú Christmas àti Boxing Day, gẹ́gẹ́ bí ojú ìwòye yín, ṣé wọ́n ṣe ń ṣe ní Britain, ní UK, òun náà ń ṣe ní àwọn ibòmíì? Tí wọ́n bá ṣe Christmas tán ní pé holiday wà ní 25 àti 26 oṣù December, oṣù kejìlá, ṣé ẹni tó wà ní Saudi tó jẹ́ Kristẹni ó lè sọ fún wọn pé rárá, ẹ gbọ́dọ̀ ṣọlidé, ẹ gbọ́dọ̀, èmi náà gbọ́dọ̀ ọdún 2, ọjọ́ 2? Kò ṣeé ṣe. Wọ́n ní ìdálù níṣèlú, ẹ má jà gbẹ́sìn sórí ju bó ṣe yẹ lọ. Bákan náà ni ní Great Britain báyẹn sọ yìí, wọ́n ń declare holiday ìtúnu àwẹ̀, ẹ pé wọ́n ń gbọ́jọ́ 2. Kì í ṣe ìtúnu àwẹ̀ nìkan, Christmas, New Year gan, mi rò pé ń gbọ́ holiday New Year. Wọ́n Christmas yẹn náà yàn lọ́mú lọ́kùnkúndùn, òun náà àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ gan mọ̀, ọjọ́ Saturday àti Sunday náà extra work àbí kí náà pè náà, wọ́n láwọn lọ faṣẹ́ torí kí tìbí lè kó lè ga sí i. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ohun tá à ń fà lọ́tún fà lọ́sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ṣáwa lọ́lọ́run ni àìlè má gbèjẹ́ Ọlọ́run. Ẹ̀yìn ẹ jẹ́ ká mú ẹ mú kí wọ́n wá pé tèmi pọ̀ jù lórí ètò jàre. Ìfẹ́ òun ni àkójá ohun gbogbo. Ẹ jẹ́ ká lọ sí ti ìpàdé ọmọlé èyí tá a ṣe, ìpàdé ọlọ́mọlé tí gómìnà bàbá wa ọ̀gbẹ́ni arákùnrin Akérédolú tí ó ṣe. Ìpàdé ọlọ́mọlé ni ó tó ṣe pẹ̀lú Àgọ́ Ìbìrà nípínlẹ̀ Ondo lórí kíni. Tẹ́ bá gbàgbé, nínú oṣù kẹfà, àwọn kan ya lọ ilé ìjọsìn. Wọ́n dà pé wọ́n lára àwọn tí wọ́n mú, wọ́n dà pé wọ́n rí míì mú láàrin wọn tó jẹ́ láti àgọ́ ẹ̀bí tá à ń sọ yìí. Bàbá wa wá sọ ohun tó le gan ní Alágbàká l'Ákúrẹ́. Bàbá yìí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gidi nípàdé ọlọ́mọlé tán ṣe. Àwọn nìkan kọ́nà jókòó, àwọn olórí adarí Èbìrà wọ́n wà ń bẹ̀, igbákejì gómìnà ó wà lórí àga. Nígbà mo pè nípàdé ọlọ́mọlé, ẹ̀rọ pé báwo ló ti dọ̀rọ̀ ọlọ́mọlé, ọlọ́mọlé ni. Igbákejì gómìnà ó wà lórí àga. Kí ló ń pè ná? Zone 17 AIG, òun náà wà lórí kíni ní orí ìkàlẹ̀, ìyẹn Yusuf Muhammed, òun náà wà lórí ìkàlẹ̀. Gbogbo ìjọba àbílẹ̀, six local government council tó wà lábẹ́ senator, kí náà yẹn pé senatorial district yẹn, mi wọ́n fẹ́ pè ní lédè Yorùbá, àwọn náà wà ní ìkàlẹ̀. Ṣe ni pé ìpàdé ọlọ́mọlé tó gbé pọn ni. Bàbá ń sọ bẹ́ẹ̀ pé kí àwọn Ìbìrà kí wọ́n má bo ẹnu, kí wọ́n má bo àwọn ọ̀ka ènìyàn tó wà láàrin wọn, àwọn tó mọ̀ pé wọ́n jínigbé, wọ́n ń ṣiṣẹ́ láabi, wọ́n ń pààyàn, wọ́n yìnbọn lọ́nà àìtọ́, iṣẹ́ tí wọ́n fi lé wọn lọ́wọ́ òun ni wọ́n ń ṣe, wípé tó kó bá ààbò ìlú, tó lè dá wàhálà lẹ̀ sí ìlú, wípé kán má bò wọ́n o, kí wọ́n tú wọn síta bí ìgbà téèyàn tú àìsàn láṣìírí síta kó má bàa pààyàn. Wọ́n ní kán tú wọn síta, kán tì wọ́n jáde, kí ọwọ́ òfin kó bà wọ́n, kán má sọ pé ọmọ wa ni, wípé kán tètè tì wọ́n jáde. Wọ́n tún wá gbà wọ́n nímọ̀ràn pé ẹ̀yin Ìbìrà, iṣẹ́ oko lẹ gbájúmọ́, ẹ mọ́ sọ̀rọ̀ yín dọ̀rọ̀ èkùrọ́ ló wá ra ọmọ ẹran ṣèdégbá, ipe iṣẹ́ tẹ wá ṣe kẹ́ gbájúmọ́, ẹ mọ́ fi ọ̀rọ̀ ajínigbé tẹ fẹ́ fi gbowó ní kíákíá. Tẹ bá tiẹ̀ wọ́n pọ́n jíyàn gbé gan jíyàn gbé, owó táwọn ará bíi tẹ bá ka iye tí wọ́n ti gbà, bí ọ̀nà tí wọ́n wọ billions o, tẹ bá ka iye àwọn tán ti jí gbé, bí ọ̀nà tí tó bóyá 3,000 mi tiẹ̀ mọ̀, ẹ mọ̀ jẹ́ ń sọ nǹkan tí ò dájú, ṣùgbọ́n tẹ bá ń wo báyìí gba eight hundred kìíní kan billion, kìíní kan million, 50 million, 10 million, 5 million, bọ́n àti ẹ̀ sọ pé àwọn san, ṣùgbọ́n àmọ̀ pé wọ́n san tó fi taari wọn síta, owó yẹn máa ti lọ bí 6 billion o, àgọ́ ọkọ tàbí kó ti jù bẹ́ẹ̀ lọ gan, bóyá ọ̀nà tí tó yẹ owó tí àwọn ọkọ fẹ́ súnmọ́ iye owó tí àwọn olùkọ́ fásitì ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Ẹ̀ tẹ́ bá sì gbàgbé, ìjọba àpapọ̀ gan rẹ̀ pé àwọn agbésùnmọ̀mí gan tún gbé àwọn gan ní sùnmọ̀mí tún gbé wọn mọ́ra. Ẹ yá ni pé kán tì wọ́n jáde, kán má bò wọ́n láṣìírí, kán tú wọn síta, kán má rí, kán rí pé àwọn oníṣẹ́ ibi kò wà ní àárín wọn, kán náà sì gbájúmọ́ nǹkan tí wọ́n wá ṣe ní ìpínlẹ̀ Ondo. Báwọn ti jọ lájọṣepọ̀ ọjọ́ ti pẹ́, ilẹ̀ ta sí i, kán má jẹ́ kí àwọn kan tán bí lánàá kó má yẹ pọ́n náà máa da àárín wọn rú, náà máa da ìbáṣepọ̀ tó dán mọ́rán tó wà láàárín ìpínlẹ̀ Ondo, àwọn ọmọ Ondo àti Èbìrà tó jẹ́ àjèjì tó ṣe àtìpó wá sí ọ̀dọ̀ wọn, pé kán má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ tán ẹ̀ṣẹ̀ bí lánàá, ọmọ pínísín, kán má lọ da òkúta sínú gàárì wọn, pé kán tètè tì wọ́n jáde, kó ní kálukú náà pàápàá kó wá tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kó bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Àdúrà táwa ń gbà ni pé ọmọ tá a bí tá a kọ́ tí ò gbọ́ yẹn tó ń warùn kì, Ọlọ́run jẹ́ kíta ó lé wálé, pété bá sì lé wálé, Ọlọ́run jẹ́ káwa tó wá lé bá náà kọ́ owó ká jọgọdì tó bá gbé wálé. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́ níbi tá a ti ń sọ àárín rí jù báyìí lọ. Náà bá la ní ṣókíṣókí ta ní ká sọ yìí, torí pé wọ́n ní díẹ̀ báyìí ó tó nǹkan ní nǹkan. Tá a bá ní ká máa sọ gbẹ̀rẹ̀ títí títí, á dàbí pé àwọn tó ń kọ̀ròyìn jáde gan àtijọ́ àwọn ń tàn mọ́, àfi káwọn èèyàn kan tiẹ̀ bá wọn ràwé kankan tó wà ń bẹ̀. Tẹ́ bá fẹ́ kàlákàgbádùn, tẹ́ bá nǹkan tá a sọ ní ṣókíṣókí ní àkàgbádùn ẹ̀, ẹ táwọ́ sáwọn ìwé ìròyìn tàbí kẹ́ lọ sórí àwọn ẹ̀rọ alátagbà, ìyẹn online, ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ kà ní ibẹ̀. Àwa ń fẹlẹ́ gbàdúrà sọ́bẹ̀ Elédùmarè yí pé kó bá wa tú àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn, yálà èyí tó pàdánù ẹ̀mí ẹ̀ ní ilé ìwòsàn tí ò ní nǹkan ẹ̀rọ láti dóòlà ẹ̀mí ẹ̀, ìyẹn tí law student tó kú, àti ọmọ MAPOLY tí wọ́n jí gbé ní ọjọ́ kẹta àbí ọjọ́ kèló níná oṣù tá a wà yìí náà ló ṣẹlẹ̀.
Lọ́yìn ọ̀sẹ̀ tó kọjá, gbogbo ẹ̀ tàn káàkiri làṣà ń gbọ́ èyí rẹ̀yìn tán máa rọ́mọ ẹ̀, òkú ẹ̀ ni wọ́n rí. Àdúrà tá ń gbà ní pé kọ́lọ́run bá wa tu àwọn ẹbí wọn nínú. Àní rí ọjọ́ àjìnà síra iṣẹ́ ibi báyìí, àwọn tó ń ṣe, Ọlọ́run á tú wọn láṣìírí ní kò pẹ́ kò jìnnà, ọwọ́ á tẹ̀ wọ́n. Jẹ́ ká dé lágbára káwọn nǹkan tán ní fún wa. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀, ẹ kú kàlẹ́ lọ́dẹ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ogun nílé, ogun lóko, àní ilé ògbà ọ̀nà ògbà, Ọlọ́run ò ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wa. Gbogbo wa la máa ní fọkànbalẹ̀ lẹ́nu iṣẹ́ wa, nínú ìdílé wa, nírìn àjò, ọkàn gbogbo wa balẹ̀. Ọ̀rọ̀ lájẹ́ gbogbo ẹ balẹ̀ lórí ọ̀rọ̀ ààbò náà ni tó jẹ́ pé ó ti dẹnu kọlẹ̀ bí èèbó fẹnu ọkọ̀ gúnlẹ̀ kùn. Ó ti tó bí ọjọ́ mélòó kan tó yẹ pé ẹnu ṣà ń kun àwọn ọlọ́pàá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ EndSARS. Láti orí ọ̀rọ̀ EndSARS ni wọ́n ti change, wọ́n ti pààrọ̀ orúkọ wọn sí SWAT. Wọ́n pààrọ̀ orúkọ wọn, ṣùgbọ́n àwọn kan ṣì wà láàrin wọn tó ń ṣiṣẹ́ tí ò tọ́ àti tí ò yẹ. Ìyẹn nìkan tá a fẹ́ pẹ̀kẹ́lù, nítorí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nínú ọdún yìí, wọ́n dá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, ó ń dá àwọn ọlọ́pàá dúró lẹ́nu iṣẹ́. A fẹ́ pín báyìí, àkọ́kọ́ ṣe ìfáàrà, àwa sọ díẹ̀ nínú ìdí tán fi ń dá wọn dúró, lẹ́yìn ibi tí wọ́n á ń lọ lẹ́yìn tí wọ́n dá wọn dúró lẹ́nu iṣẹ́. Ìyẹn lá ní pé ká pẹ̀kẹ́lù, ká jíròrò lé lórí. Ẹ jẹ́ ká bẹ̀ lórí ìfáàrà báyìí. Nínú ọdún yìí, bí láàrin bí February, March, oṣù kejì, oṣù kẹta, ìròyìn kan ra rúyọ bí èéfín báyìí, ó tún jáde. Wọ́n ní pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń pètepèrò láti daṣẹ́ sílẹ̀, wọ́n fẹ́ yanṣẹ́lódì fún bí ọ̀sẹ̀ 2. Ọ̀pọ̀lọpọ̀ ló káyà sókè wípé ah, ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ nígbà EndSARS táwọn ọlọ́pàá ò dá sí wa nítorí pé wọ́n náà fẹ́ rí wọn, wọ́n náà fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, bó la fẹ́ bá yàrá já. Ọ̀pọ̀lọpọ̀ ló káyà sókè. Nígbà tí wọ́n kàn sí àwọn tó jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú iléeṣẹ́ níbi iṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ alukoro fún wọn, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n yìí ò rẹ̀yìn ṣe àpò oníròyìn ó ṣe ò ṣe lọ́nà kan àbó mìíràn, àwọn ìròyìn kan máa jáde tá a máa gbọ́ wípé ó dàbíi pé àwọn èèyàn wa yìí, wọ́n tó ń ṣe wọ́n kàn fẹ́ ká gbọ́ ni ní tilẹ̀ ń tòótọ́, ní tòótọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Dájúdájú ìṣẹ̀lẹ̀ yìí fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tá a máa gbọ́ la gbọ́ pé wọ́n jáwé gbélé ẹ̀ fún àwọn méje kan nínú iṣẹ́ ọlọ́pàá, inspector méjì, sergeant márùn-ún, wọ́n jáwé gbélé ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí oníròyìn tó yẹ pé a fẹ́ kí ìròyìn wa tá a fẹ́ fún àwọn aráalé kó dọ́gba, kó má jẹ́ pé a fi sẹ́gbẹ̀ẹ́ kan, fi sápá ibì kan. A kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, alukoro wọn lòun ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbólóhùn ò gbọ́ irú ẹ̀ ò dórí tébù òun, òun ò lè sọ fún wa pé tòótọ́ ni. Ṣùgbọ́n ṣó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá kó gbérù gbèsè bẹ́ẹ̀ kálukoro kó má gbọ́? Àjẹpọ̀ lọ́wọ́ kan kìnìún kan nú, ó dàbí pé jọgàtẹ́ kò jọgàtẹ́, wọn fẹ́ káràlú mọ̀ pé wọ́n dá wọn ọlọ́pàá dúró, pé tòótọ́ ìròyìn táràlú gbọ́ pọ́n fẹ́ yanṣẹ́lódì pé tòótọ́ ni. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, kí ni ìdí tí wọ́n ṣe fẹ́ yanṣẹ́lódì fún ọ̀sẹ̀ 2? Wọ́n ní pé condition of service pé kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn tó wá jẹ́ abẹnugan aṣíwájú nínú àwọn tó fẹ́ yanṣẹ́lódì fọ́sẹ̀ 2 yìí, wọ́n dá wọn dúró lẹ́nu iṣẹ́ ọlọ́pàá.
Àti ìgbọ́jù báyìí lọ ní abala lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo gbìyànjú wa láti rí i pé a mú díẹ̀ wá nínú ẹ̀. Èyí tó tiẹ̀ sọ̀rọ̀ gan ní ká mọ̀ sọ pé òun ló ń sọ, kò gbà ká ká ohùn òun sílẹ̀, kò tẹ ká máa tẹ̀ sọ pé a fẹ́ fi àwòrán hàn, kò gbà. Ṣùgbọ́n Ọlọ́run àkúṣe ń jọ̀kanjọ̀kan ìkànnì wọn ní ìgboyà, a bọ́ síta, a sọ̀rọ̀, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kó pẹ́ jù nígbà tó máa sọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ yìí jáde, ọ̀gá wa àgbà, ọ̀gá wa pátápátá yányán, èèyàn oníròyìn náà tó yẹ ìyẹn Sowore, ó ní òun ṣe tán láti ṣe gbogbo àtìlẹ́yìn fáwọn ọlọ́pàá tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́. Ṣé tí ò bá rí bẹ́ẹ̀, Sowore á ní pé òun ṣetán láti ṣàtìlẹ́yìn fún wọn, nítorí wọ́n sí pé iléeṣẹ́ ọlọ́pàá wọn ọ̀nà tán fún wa. Yàtọ̀ síyẹn, ní ọ̀sẹ̀ tí ó kọjá tá a lò tán yìí, fọ́nrán kan jáde nípa Ọpẹ́yẹmí. Ṣé à pé ọ̀gá ọlọ́pàá bàbá wa Usman, bàbá gangan, bàbá náà ni, bàbá náà ni bàbá ń jẹ́ ẹ̀tọ́ jẹ́ inspector general, ọ̀gá ọlọ́pàá yanyan, ọ̀gá àgbà yanyan ìyẹn Inspector General of Police. Wọ́n sọ kinní kan pé zero tolerance, pé àwọn ò ní farada ìwàkiwà tí ò tọ́, tí ò yẹ láàrin ọlọ́pàá. Gbogbo ìgbà náà la máa ń sọ lórí ètò pé gbogbo tẹ́ ń sọ yìí, àwọn èèyàn gbọ́ o. Pen Cinema ẹ̀ níbi bíríìjì ẹ̀kan tó gòkè ẹ̀tọ́ bá ń bọ̀ láyé bí látọ̀nà abató àkọ́ni àbíbo ni wọ́n máa ń wà ń bẹ̀ láràárọ̀. Mo ti rí láràárọ̀, wọ́n máa ń wà ń bẹ̀ láàárọ̀ pẹ̀lú bọ́n ni páàkì ọ̀yá páàkì. Wọ́n sọ fún onímọ̀rúwá inner light tọ́nà inú ẹ̀, wọ́n máa ń wà ń bẹ̀. Nígbà tó ní pé kán má ṣerú ẹ̀ mọ́, wọ́n wà ń bẹ̀ sẹpẹ́sẹpẹ́ ni, àtàwọn kọ́lọ́fín kọ́lọ́fín kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà tí wọ́n máa ń lọ dúró sí. Èmi ò sọ pé Pen Cinema ni mò ń gbé o, mi ò sọ pé mò ń gbé ní agbègbè náà o, ṣùgbọ́n kò sí ni lẹ́yìn ẹ, kò sígbà tí mo gba bẹ̀ láàárọ̀ tí mi ò kí ń rí wọn. Ṣé rẹ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ti ibẹ̀ náà ti ń gbaṣẹ́ tí ọ̀sán náà tán bá ṣe ní à ń bọ̀ láti ọ̀nà Abúlé Ẹ̀gbá láàárọ̀, tó bá dọ̀sán wọ́n á ṣíwọ́ sí à ń lọ sọ́nà Abúlé Ẹ̀gbá. Ètò wọn tó wà níbi abatọ́ àyà, Ọlọ́run o, wọ́n ti ta kóró sínú mọ́tò. Kí nìyẹn? Wọ́n ti táwọ́ sí ara wa ìbàjẹ́ tá à ń sọ nípa iṣẹ́ ọlọ́pàá lélẹ̀. Ṣùgbọ́n ọwọ́ ṣìnkún òfin máa ń tẹ àwọn kọ̀ọ̀kan nínú wọn. Ìyẹn ni ti fọ́nrán tí mo gbẹ́nu lé lẹ́ẹ̀kan. Ara nǹkan tí ọ̀gá ọlọ́pàá tó sọ náà ni pé ọlọ́pàá ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin ni o, tẹ́ ẹ bá mú ọ̀daràn, kẹ́ wá gba ẹ̀rọ alágbèéká ìbánisọ̀rọ̀ ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí yẹn tó wà nínú ẹ̀ wò, wọ́n náà lẹ́tọ̀ọ́ láti ṣe. Ọpẹ́yẹmí yóò ṣe yẹn nìkan, wọ́n dá wọn ní dúró, wọ́n béèrè tó fẹ́ béèrè lọ́wọ́ wọn, wọ́n dá wọn ṣe. Ó gba ẹ̀rọ alágbèéká ọmọkùnrin yìí. Ẹ̀mí mọ̀ bóyá lè fi hàn wá bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kan tó ń ṣẹlẹ̀. Ọmọ yẹn tún ń sọ fún pé o ò lẹ́tọ̀ọ́, òyìnbó ló ń sọ ná, o ò lẹ́tọ̀ọ́ láti wo ohun tó wà nínú fóònù mi, kí lẹ̀tọ́ tó ní láti gbà á fi gbà ó. Wọ́n nà án, gbogbo ẹ̀ ṣáà ń dàrú gbàgbàgbàgbà. Àwọn kan ló ń fi ọgbọgbọ́n náà ń ṣe àwòrán yẹn, bóyá ẹni tó mú fóònù dání gan, ọlọ́pàá ọgbọ̀bọ̀ ìgbọ̀n gbọ́dọ̀ mọ̀. Ọ̀gá ẹ̀ tó darí wọn, ó ti ní pé kó máa lọ. Ọlọ́pàá tó ṣiṣẹ́ Dolphin lóyún, àgọ́ ọlọ́pàá ti Dolphin lóyún ó wà, ó ṣàṣe gbẹgbẹgbẹgbẹgbẹ nìkan láwọn wò pé ó tiẹ̀ sú wa. Mo dídì mo ní mi ní sọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá ni kò só jẹ́ nǹkan tó yẹ pé kí ló ń pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, ṣáà nǹkan yìí wà ní iṣẹ́ ọlọ́pàá pẹ̀lú tọ́gà wọn sọ, pẹ̀lú wàhálà EndSARS àti gbogbo nǹkan táwọn èèyàn aráàlú sọ, ṣáà ara ibi ò tí ì tó, kò wá sí kankan nu wọn náà tó máa ọ̀gá ẹ̀ tó wà ń bẹ̀ ti ní pé kó máa ọmọkùnrin ń pariwo bẹ̀ pé ọ̀gá ẹ̀ ti ní pé kẹ́sẹ́ báyìí báyìí kí ní kankan kan irọ́ o, ní tó túmọ̀ sí pé ẹni tó jọ̀gá wọn, Inspector General, wọn tí ẹ̀ bọ̀wọ̀ fún un tó sọ wọ́n ní pé tí ẹ̀ ní àpò ẹ̀ ló sọ sí, kò sí lọ́dọ̀ àwọn bí ẹ̀ kó máa ṣèjọba ẹ̀ l'Ábùjá, àwọn ṣèjọba táwọn ní ìpínlẹ̀ Èkó. Ṣé yẹn kọ́ la máa fi rò pé ó lẹ́tọ̀ọ́ tòótọ́ kí under state police lẹ̀, bó sì jẹ́ regional police náà ni, torí kọ́rọ̀ tó dé ọ̀hún tí ó bá sọ̀rọ̀ fọ́nrán yìí tí wọ́n ṣe tán bẹ̀rẹ̀ sí ń pín káàkiri, wọ́n sọ fún wa ńgbà yẹn pé ẹ pín káàkiri títí tó máa fi dọ́dọ̀, bí ò bá dọ́dọ̀ IG kó dọ́dọ̀ AIG, ṣùgbọ́n àwọn dúpẹ́ pọ́ dọ́dọ̀ IG.
Ẹ̀yìn ọ̀rẹ́yìn ó dí ọ̀dọ̀ ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ 3 oṣù tá a wà yìí, ṣùgbọ́n ọlọ́pàá yìí wọ́n ti dá a dúró lẹ́nu iṣẹ́. Ìdádúró ẹ̀ ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí òun ni mo ní kí n fi tó ẹ̀yin ará ilé létí, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe alábàápàdé fọ́nrán yìí ṣùgbọ́n tẹ̀ tí ì ní àǹfààní láti gbọ́ ẹ̀yìn rẹ̀ wọ́n ká níta ọlọ́pàá burúkú ni wọ́n, ẹbí tó máa kó sọ sí náà nìyẹn, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ṣé ipá tó ṣe kan náà ní bí oṣù tó kọjá, wọ́n tún rọ̀ kan náà ní jáwé gbélé ẹ̀, wọ́n ti ọ̀rọ̀ lóye, wọ́n tún jáwé gbélé ẹ̀ lè lọ́wọ́ pé ètò ṣe tó gẹ́ nínú iṣẹ́ ọlọ́pàá, alùbàtà wọn kó má darin mọ́ nítorí iṣẹ́ kò tọ́ kò yẹ, ìwà ìdọ̀tí tán fi ń kó bá iṣẹ́ ọlọ́pàá wọn náà fi ń rọ̀ wọ́n lóyè. Ṣe ti rí i pé mo ti sọ ìdí tán fi rọ̀ wọ́n lóyè? Ẹ jẹ́ ká wá wò báyìí. Mo ti ṣe fàrà, mo ti sọ pé ìdí tán fi rọ̀ àwọn kan lóyè. Ẹ jẹ́ ká wá wò báyìí, àwọn tí wọ́n rọ̀ lóyè yìí, tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn yìí, a lè sọ yìí pé torí ká mọ̀ kú ká láàní sùn tó ti yé wa, a lè sọ pé ọmọ wa kúkú ni, àìrọ́kólẹ̀kẹ̀ sídìí ọmọ mi, ọlọ́mọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ pé kákúfẹ̀ kan fà á mọ́ra. Àwọn iṣẹ́ oríṣiríṣi pọ̀ tí ò dá tán ọlọ́pàá ṣe o, torí bí lára wọn yìnbọn para wọn tọ́yìn ṣèwádìí lọ́wọ́ tá a ti gbọ́. Wọ́n mí wọn yìnbọn pààyàn lọ́nà àìtọ́, wọ́n yìí ṣèwádìí tá a ti gbọ́, tá a ti mèsì àti máa bá jáde ìwádìí wọn. Wọ́n tiẹ̀ ní nǹkan tó yẹ pé mo máa gbé ọmọkùnrin wá sórí ètò Ká Sálàyé kó wá ṣàlàyé ohun tójú ẹ̀ rí lórí pé kí ni ọ̀rọ̀ ọlọ́pàá yẹn náà ni, torí ọ̀rọ̀ yẹn wà nílé ẹjọ́ ni ò ṣe tí lè wá sí orí ètò Ká Sálàyé. Bóyá tó bá dájọ́ yẹn, à ń láǹfààní láti gbé wa kó wá sọ ìrírí ẹ̀ lórí ìlú Port Harcourt ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ń dájọ́ yẹn, ẹjọ́ yẹn wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ò ṣe tí lè wá sí orí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ ọlọ́pàá náà ni. Àwọn tó wá dá dúró lẹ́nu iṣẹ́ yìí, ẹ dákun ẹ̀yin ará lé, wọ́n ti mú ìbọn dání rí. Ibi tí mò ń sọ̀rọ̀ lọ ti yé eyín bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n sì láwọn èèyàn nínú iṣẹ́ ọlọ́pàá, ojú tó mọ ni kò lóun mọ ni wọ́n, àbí tẹ́ bá gbàgbé ńgbà kan wọ́n náà tó ń ṣiṣẹ́ àǹjínigbé, wọ́n jẹ́ àwọn kan tó jẹ́ pé kì í ṣe ojú lásán, wọ́n ní alátìlẹyìn nínú àwọn agbófinró tó ń gbófin ṣánlẹ̀. Lára àwọn tó bá gbọ́ pé ẹnìyàn ti dá a dúró, ẹ mọ́ gbàgbé kò sówó oṣù mọ́, bóyá kò sì níṣẹ́ míì tó ń ṣe ju iṣẹ́ ọlọ́pàá lọ, àti torí àwọn owó ẹ̀súnkẹ́lẹ́ ẹ̀súnkẹ́lẹ́ tó ń gbà, àwọn ọ̀gbà èèyàn jẹ́ oríṣiríṣi tó ń ṣe náà ní àpò ẹ̀ fi ń ga, bí ká lọ ẹjọ́ tó ń ṣe tẹni kó lọ mọ́ni lẹ́sẹ̀ pé ìwọ jẹ̀bi ẹ̀sùn, gbogbo nǹkan bẹ́ẹ̀. Wọ́n wá ṣáà lè kàn sí wípé o ò níṣẹ́ mọ́, ó jẹ́ darapọ̀ mọ́ wa lórí iṣẹ́ tá à ń ṣe. Iṣẹ́ tó pé bí nǹkan mi, ó pé ju iṣẹ́ epo lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìyẹn epo rọ̀bì mò ń sọ, kí ṣe epo pupa o. Ó pé tètè wá darapọ̀ mọ́ wa. Tí ó bá jẹ́ pé ó ní ọkàn ibi, a lè sọ pé ẹni tán kọ́ níkà tó ṣe náà ní tiẹ̀, kò ń ṣe gbogbo wọn náà ni pẹ̀lú tó wà nílùú yìí, ọ̀nà ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára, táàsì pele 5 àbí ìdá 5 ó fẹ́ gorí owó orí, fẹ́ gorí fóònù kọ́ọ̀lù wa, telecoms. Ibo ló ti fẹ́ rówó ẹ̀? Owó iléèwé ọmọ, iléèwé ọmọ sì rèé, competition ìgagbága náà fi ń ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ́mọ́ ẹ̀ lọ iléèwé ìjọba mọ́, ẹ̀ lè rí wọn bá wí. Àwọn ìjọba ẹ̀ náà pa iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, wọ́n pa ìgbésẹ̀ tó tún gbé láti pa ti yunifásitì kí àwọn iléèwé tí wọ́n tán dá sílẹ̀ kó lè gbèrú. Ọmọ wà níléèwé, òṣìṣẹ́ ìjọba tí ń gba ₦50,000 lóṣù tó rán ọmọ lọ sí secondary iléèwé tí ó ń san 300,000 ní táàmù kan fọ́mọ. Ó dáa náà, tó bá yẹ kó tẹ̀ ń gba 50,000 tí ò yọ kọ́bọ̀ nù ẹ̀, ṣókè owó oṣù tó ń san, owó iléèwé tó ń san, wọ́n fi gagbága ni. Bẹ́ẹ̀ ni, ẹ ká lọ sí ọ̀rọ̀ tí ká padà sórí ìta sọ tẹ́lẹ̀, tán bá pèsè ẹ̀rù kò ní darapọ̀ mọ́ wọn. Ó dáa náà, àwọn tí akákàn sí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tẹ́ ẹ dá sílẹ̀ pé kán máa lọ, tẹ́ ẹ jáwèé gbélé ẹ̀ lé lọ́wọ́, ǹjẹ́ ẹ ní àkọsílẹ̀ tó tọ́ nípa wọn? Tó jẹ́ pé torí tó bá ṣerú ẹ̀ nílùú òyìnbó, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n mọ bọ́n ṣe máa Wádìí ẹni tó máa mọ̀ pé lágbájá ìwọ ló wà. Ǹjẹ́ ní forensic report àbí wàá yẹn ń pè é, àmọ́ bá fẹ́ sọ àkọsílẹ̀ tó lè fi ìdí ẹ̀ hàn pé múlẹ̀ pé arákùnrin yìí kò ní darapọ̀ mọ́ àwọn oníṣẹ́ ibi? Ṣé àkọsílẹ̀ àrídájú tó yanrantí ṣó wà nílẹ̀? Torí àwọn tẹ́ni kó máa lọ nígboro ní ebi ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ni. Àwọn tó níṣẹ́ tí wọ́n ń ṣe gan-an inú fún àyàfo ni. Salary kò kúrò níbi tó wà, ṣùgbọ́n tó ń kó salary lọ ó fẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni. Tó yẹ pé àtẹni tó ń fi tó tún ta nǹkan mímọ́ salary gan kò tí ì ka. Ọlọ́ọ̀bá àwọn ọ̀rọ̀ kò tó kò ká kúrò nínú ọ̀rọ̀ wa. Àwọn ọlọ́pàá tí wọ́n ní kán máa lọ lé wọn yìí, ǹjẹ́ ọ̀nà láti ṣèwádìí, láti tọpinpin wọn ní gbogbo ibi tán bá rìn sí àbí tán bá lọ, ǹjọ́ wà? Ìyẹn la ní ká ṣíra wa ní iyè sí, torí wọ́n dálẹ̀ Ọlọ́run mú wọn, ìdájọ́ tó dáa ní kinní kan ṣáà ní padà wá báráàlú, torí tán bá dé lóru àbí lọ́sàn-án àbí nírọ̀lẹ́ àbí níyàlẹ́ta àbí tán bá pàdé yín lẹ́sẹ̀ ògbèjì, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Ẹ má gbàgbé tí wọ́n yẹ pé wọ́n tí wọ́n mọ̀ pé dá wọn mọ̀ pé mọ àwọn, ó dára kẹ́ ó ṣeéṣe kẹ́ni náà má mórí já o, kó má kẹsẹ̀ yarí, wọ́n á gbẹ̀mí ẹ̀ ń bẹ̀ tọ́run kò má lè tú àṣírí àwọn. Ǹjẹ́ gbogbo nǹkan tí wọ́n ń lò gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá tẹ́ ẹ gbà, àwọn tẹ́ ẹ dá kúrò, tẹ́ ẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn, ṣé wọ́n lè lọ ṣayédèrú ẹ̀? Orílẹ̀-èdè náà ni a ti gbọ́ àrí sójà tó mọ́ mú tó jẹ́ pé ayédèrú ni, àbí àtijọ́ náà tó lóun mọ odindi Attorney General Nàìjíríà tó lóun mọ̀ ńgbà èèyàn rẹ̀ yìí gbà tó máa wádìí ẹ̀, eégún mọ́ ni èèyàn mọ̀, èèyàn mọ́ ni òun lè mọ̀ ní tòótọ́, ṣùgbọ́n bàbá yìí lòun ò mọ̀ rí. Oríṣiríṣi ọ̀nà iṣẹ́ ibi tó ṣe ń gbèrú sí láwùjọ lélẹ̀, nítorí pé kí ni a ṣe òfin tó tó, a dẹ̀ ṣe àkọsílẹ̀ tó tọ́, a dẹ̀ mú ìlànà láti rí pé láti dẹ́kun ìwà bí ní agbègbè wa, ní àdúgbò wa, a gbé ìgbésẹ̀ tó tọ́ láti rí pé a dẹ́kun ẹ̀. Àwọn tó dá sílẹ̀ lẹ́nu iṣẹ́ ìtàn kan tó jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́ látàrí iṣẹ́ ibi tí wọ́n ṣe, ṣé lẹ́yìn tán kúrò ní iṣẹ́ ọlọ́pàá wọn ní tẹ̀síwájú nínú iṣẹ́ ibi tí wọ́n ṣe yìí? Ṣé wọ́n ní tẹ̀síwájú? Ẹ̀ kí wọ́n á ní ọ̀nà tẹ́ fi jẹ́ pé òkè o ò lè ṣiṣẹ́ ìjọba mọ́ ni, o ò lè ṣiṣẹ́ ìjọba mọ́ ni, o ò lè ṣiṣẹ́ ọlọ́pàá mọ́ ni, o lè ṣiṣẹ́ agbófinró mọ́ ni, torí gbófin ṣánlẹ̀. Ǹjẹ́ ẹ wádìí, ẹ ṣe ọ̀nà mìíràn fún wọn, bóyá wọn ò lè ṣiṣẹ́ yẹn mọ́ ni, ṣùgbọ́n kọ́nà míì wà fún wọn láti rí i pé wọ́n ń pèsè fún ilé wọn, kó má jẹ́ pé kí náà ṣe ń pòwe náà, kó má jẹ́ pé nǹkan tí à ń gbìyànjú láti wá wọ̀ ẹ̀bọlẹ̀ láwùjọ ṣe ló tún tú, ó tún tú jáde níbòmíì. Kọ́rọ̀ má dàbí à ń jèkúrú kó tán, nǹkan tó ń gbọ́n wọ̀ ẹ̀ sáwò ẹlẹ́dàá wọn dúró nítorí iṣẹ́ ibi tí wọ́n wù ní wà níbi iṣẹ́, wọ́n bá lọ rútú níbòmíì, ó wá gọ́ntì ọ bí aṣọ ọ̀gá mi ju tìbí tẹ̀ ti dá wọn dúró lọ. Èyí lọ̀rọ̀ ta ní ká pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé. Gbogbo àbá ìlànà ara jẹjẹun. Kí ni èròǹgbà yín? Ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. YouTube ó wà ń bẹ̀, Instagram ó wà ń bẹ̀, Facebook ó wà ń bẹ̀. Ẹ kàn sí wa. Ẹ gbogbo ohun tá a ti ṣe òun náà lè máa tún rí wò ń bẹ̀. Ẹ àwa ń retí èsì ọ̀rọ̀ láti ọ̀dọ̀ yín. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ alágbèéká yìí, 09057012081. Mi mọ̀ bóyá wọ́n fi fọ́nrán ẹ̀ hàn yín, mi mọ̀ bóyá wọ́n fi nọ́mbà yìí hàn, àtẹ̀jíṣẹ́ nọ́mbà tí mo pè, mi mọ̀ bóyá wọ́n fi hàn yín lójú amóhùnmáwòrán. Ṣùgbọ́n tá a bá fi hàn yín, ẹ lè kàn sí mi lórí Bákàrè Adéjọkẹ́ Julian, ìyẹn Instagram tí wọ́n fi tó wà lábẹ́ orúkọ mi. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ bá mi sọ láti ibẹ̀. Ẹ ṣé púpọ̀ lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé. Títí ọjọ́ Wednesday tí wọ́n bá mi pàdé lórí àkọ́tún ètò, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. A sì kẹ́ àwọn èèyàn wa pé a kó palẹ̀mọ́ ọdún ìṣẹ̀ṣe bàbá wa, bàbá ńlá bàbá wa. Títí ọjọ́ Wednesday, Adéjọkẹ́ ní ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.